Ọwọ́ ọlọ́pàá tẹ ọmọ ẹgbẹ́ òkùnkùn tó tún ń ṣe tọ́ọ̀gì fáwọn olóṣèlú. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tó tún jẹ́ tọ́ọ̀gì fáwọn olóṣèlú, Sáfì Abọ́lájí, táwọn èèyàn mọ̀ sí Ojúlarí, níbi táwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ti ń ṣe ìpolongo ìbò wọn lágbègbè Ojú Ẹkùn Sàrùmí nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara ni wọ́n ti mú un. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ọlọ́pàá ní Kwara, Ọ̀kásánmi Ajayi, fi síta, èyí tó tẹ Aláròye lọ́wọ́ lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí, ló ti sọ pé ọjọ́ 19 oṣù kínní yìí ni ọwọ́ tẹ afurasí náà níbi ètò ìpolongo ìbò ìta gbangba tí ẹgbẹ́ òṣèlú APC ń ṣe ní Ojú Ẹkùn Sàrùmí nílùú Ìlọrin, pẹ̀lú ìbọn ìléwọ́ méjì àtàwọn nǹkan ìjà olóró míì tí wọ́n bá lọ́wọ́ ẹ̀, tí ìwádìí sì ti fi hàn pé ọmọ ẹgbẹ́ òkùnkùn àyè ni, tọ́ọ̀gì àwọn olóṣèlú sì tún ni. Wọ́n ní olóṣèlú ẹgbẹ́ PDP kan ló ń ṣiṣẹ́ fún, bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ ohun tó wáá ṣe níbi ìpolongo ẹgbẹ́ òṣèlú APC. Kọmíṣánná ọlọ́pàá Kwara, CP Paul Odama, kìlọ̀ fáwọn ọ̀daràn nípìnlẹ̀ ọ̀hún láti tètè wábi gbà torí pé kò ní sáàyè fún ìwà ọ̀daràn mọ́ ní Kwara. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.